Ti dá, ó sì wí fún obìnrin náà pé, Òótọ́ li Ọlọ́run wí pé, ẹ̀yin kò gbọdọ̀ jẹ gbogbo èso igi ọgbà? Obìnrin náà sì wí fún ejò náà pé, Àwa ha máa jẹ nínú èso igi ọgbà, ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrín ọgbà, Ọlọ́run ti wí pé, ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ li ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án, kí ẹ̀yin kí ó má ba kú. Ejò náà sì wí fún obìnrin náà pé, Ẹ̀yin kì yóò kú ikú kíkú kan, nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà li ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó mọ rere àti búburú. Nígbà tí obìnrin náà sì rí pé igi náà dára ní jíjẹ, àti pé ó sì dára fún ojú, àti igi tí a fẹ́.